ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم أنت ربي لا إله إلا أنت عليك توكلت وأنت رب العرش الكريم. ما شاء الله كان ومن لم يشاء لم يكن ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعلم أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها إن ربي على صراط مستقيم.
آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tá a lè rọ́pẹ́ oore rẹ̀ dá tán, ẹnu èyí tá a bá ń rí dún nínú oore tọ́lọ́run ọba ń ṣe fún wa, kọ́lọ́run ọba àlékè ọlá kó ti ká lára rẹ̀, kó ṣíjú àánú rẹ̀ wò wá, kó gba ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa.
Àmín ya Allah.
Kò sí ń tẹ́rù ń rí níbi ọpẹ́ tó ju àlékún lọ.
Masha Allah.
Ọba tó ní a máa bẹ àtòun àti àlàáfíà, ó ní a máa bẹ, à ń lọ à ń bọ̀ lábẹ́ ìṣọ́ Ọlọ́run àti ààbò rẹ̀. Oníranran oore tí a ń rí látọ̀dọ̀ Ọlọ́run látara rẹ̀ dúpẹ́ fún. Kọ́lọ́run ọba kó ṣàlékún oore wa.
Àmín.
Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àfáà wa, ọ̀gá wa, aṣáájú wa, olùwòkọ́ṣe wa, Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa lékún ìkẹ́ àti ìgẹ̀ Ànábì àtàwọn sọ̀hábà àti gbogbo àwọn tábì.
Alayhi wa sallam.
Bákan náà gbogbo àwọn àfáà Tí wọ́n jẹ́ àmà ànábì, tí wọ́n sì jẹ́ ká mọ orípa rẹ̀, tí wọ́n fẹsẹ̀ wá lé náà tẹ̀lé tànábì. Látara tẹ̀lé tànábì náà la fi ń pòfin Ọlọ́run ọba mọ́. Èyí tá a rí ń gbé ṣe níbẹ̀, kọ́lọ́run ọba kó sì túbọ̀ rọ̀ wá lọ́rùn, kó lè jẹ́ ń tá tún padà nílọ síwájú mẹ́. A kí gbogbo àwọn àfáà wọn nì láwọn tó ti wọlé lọ àtàwọn tí wọ́n ṣẹ́kù, àṣẹ́kùbọ̀ wọn Ọlọ́run jẹ́mi wọn gùn títí dérí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ Ọlọ́run láàyè yìí àti gbogbo àwọn olùdarí iṣẹ́ ní àyìn àti gbogbo àwọn olùgbékalẹ̀, gbogbo apáta ńlá fi Ọlọ́run ọba fi ṣolùṣọ́ fún, afọlọ́run ọba fi ṣolùdáàbòbò fún àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba kọ́lọ́n jẹ́ aláṣepẹ́.
Àmín.
Láláì ní dínà pẹnu torí wọn bá àsìkò ta ní. Gbogbo ẹ̀yin jàmáà nílé, a kí yín lọ́kùnrin wa, lóbìnrin wa, kí wa gbogbo ibi tá a ti ń wò wá káàkiri àgbáyé. Ojú tá a fi ń wò wá, Ọlọ́run ò ní jẹ́ kójú ní ó fi wá sáyé lọ.
Àmín.
Àti gbogbo ohun tọ́rọ̀ mọ́ bá a ti ń láǹfààní àti ríra wa gbọ́ lọ́dọ̀ yín, Ọlọ́run ò ní fìkan jàrábà yín mẹ́.
Àmín.
Èyí tá rárá sọ fúnra wa lónìí náà ni nǹkan tó yẹ pé ojúṣe kan ni tó ṣe kókó tí gbogbo ẹni ó bá bá rẹ̀ ní mùsùlùmí, tó bá ra rẹ̀ ní mùmìní, kò gbọ́dọ̀ má lámójútó ojúṣe náà, kò gbọ́dọ̀ má máa jẹ́ni tí ó máa ní àádátùn nazar lérí gbogbo ohun tó bá jẹ́ ń tọrọ mọ́ ojúṣe ní ṣíṣe. Kí lójúṣe náà? Òun náà ni ìmọ̀ yẹra ẹni wò, ìmọ̀ béèrè lọ́wọ́ ara ẹni, ǹjẹ́ ọ̀nà tí mò ń tọ̀, ṣé bọ́lọ́hun ti ní mọ̀ tọ́ ni mò ń tọ́ yìí? Ǹjẹ́ ìgbésẹ̀ tí mò ń gbé, bọ́lọ́hun ti ní mọ̀ gbé bẹ́ẹ̀ ni mò ń gbé? Irun tí mò ń kí, bọ́lọ́hun ti ní àmọ́ kí, ṣé bẹ́ẹ̀ ni mò ń kí? Èèyàn yìí máa jẹ́ mùmíní lásán, èèyàn yìí máa jẹ́ ẹni tí ń ṣe tọ́lọ́hun ọba lásán. Ìwọ náà ó máa bira rẹ léèrè wípé ǹjẹ́ ní tí mo ṣe nísì bọ́lọ́hun ọba mi ti pa mí láṣẹ rẹ̀, ṣé bẹ́ẹ̀ ni mo ṣe? Àárín ni àlàyé kékeré kan mẹ́ta fẹ́ fi sí. Ká mú wá lápèjúwe, ẹni ó lọ mọ́sálásí, ìnífẹ̀ẹ́ tọlọ́hun ọba ló mú lọ mọ́sálásí, ìtẹ̀lé tọlọ́hun ọba ló mú kírun, ìwà bẹ̀rù Ọlọ́run ó máa wá mú béèrè wípé ǹjẹ́rùn tí mo kí yìí ṣọ́lọ́hun gbà. Abdul Gafari ọmọ tẹ̀lé mi.
Akramakumullahu al-karim.
Kí ni mú wa lọ mọ́sálásí? Ìnífẹ̀ẹ́ ọba tó dá wa wípé bá a bá lọ mọ́sálásí lọ lè tẹ̀lé tọlọ́run ọba ni, àárín táwa náà níran kan rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Bá a bá dé mọ́sálásí, ìgbékamọ̀ wa máa lọ rùkú, máa forí kanlẹ̀, ìtẹ̀lé òfin Ọlọ́run ọba ńlá fi ń ṣe tẹ̀lé tànàbí wa Muhammad
sallallahu alayhi wa sallam.
A wá kírun, a ṣe gbogbo bá a ti máa ń ṣe mọ́sálásí ni. Bá a bá wá ti mọ́sálásí jáde, á bira wa léèrè wípé ǹjẹ́ bí mo ti ṣe é yìí, bọ́lọ́run ọba ti ní a ṣe mo ṣe? A tún máa bẹ̀rù lérí ẹ̀. Nǹkan mẹ́ta ló gbéra wọn pọ̀n mẹ́: alhubbu, at-ta'a, al-khashiya.
Allahu akbar.
Ìnífẹ̀ẹ́ sí tọlọ́hun, ìtẹ̀lé tọlọ́hun, ìmọ̀ wá páyà tọlọ́hun lérí tóhun tọlọ́hun ọba ní a máa ṣe ní pé ǹjẹ́ mo rí ṣe yanjú. Ẹni ó jẹ́ mùmí ní òdodo kan ò ní sí láyé àfi kó máa ronú ẹ̀.
La ilaha illallah.
Ẹni tí í ṣe mùmí ní ìwọ́rì, wọ́n sà ní akírun àti lọ mọ́sálásí, ìrun tẹ́ kí yìí ṣọ́lọ́hun sì gbà á kò ní kankan. Bẹ́ẹ̀ bá sọ fún pé Alájì bẹ́ẹ̀ tí ń yára kí ó dà ń pẹ́ ní bùkátà kan tẹ́ gbé lẹ́mí fi ń kírun, à wá ìwọ kọ́ lọ tẹ̀mí mọ̀lẹ́, ìwọ sì kọ́ lọ lọ́n tọ́ gbà, ọba mi mo kírun fún mo ti kí náà nìní.
La hawla wala
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Bá a bá ní nǹkan kan tá a fẹ́ ṣe, bá a bá ní ìgbésẹ̀ kan tá a gbé, bá a bá níwà kan tá a fẹ́ máa hù, ó yẹ kó nípìnlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kó sì nípìnlẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìmú hadith Ànábì wa Muhammad ẹyọ kan wá, a fi dára wa padà sí ìpìlẹ̀ níbi ká máa bira wa léèrè àbí kẹ́dà máa dásídásí kó tó fi hàn lélẹ̀ lóru, kó béèrè lọ́wọ́ rẹ̀ wípé ńgbà mo jí lónìí, ǹjẹ́ mo rírun àsùbá kí? Mo wá kí ń jàmá àbí mo dáa kí? Ǹjẹ́ kíkí tí mo kí ní náà kẹ́rù tún máa wá bàyàn lérí ẹ̀ ń pè ǹjọ́ lọ́hùn gbà? Wọ́n ní àgbàwẹ̀, ǹjẹ́ bí mo ti ń gbàwẹ̀ yí bọ́lọ́run ti fẹ́ ni?
Allahu akbar.
Mo kọ́ mọ́sálásí ń pé ká máa ṣe tọ́lọ́run ọba ń bẹ̀, ǹjẹ́ ọ̀nà tá ń gbà kọ́ mọ́sálásí fọ́lọ́run ni mo gbà kọ́?
Mo ń ràn àwọn ọmọ òrukàn lọ́wọ́, ǹjọ́ náà tọ́lọ́run ní a máa gbà fi ràn wọ́n lọ́wọ́, ǹjẹ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ǹjẹ́ ń tẹ́ ní nǹkan kan tí mo ń dìrọ̀ mọ́ lábẹ́nú tí ó ba gbogbo sẹ́ẹ̀nì jẹ́ mọ́ mi lọ́wọ́?
La hawla wala quwwata illa billah.
Ǹjẹ́ mo gbọ́dọ̀ wá fọkàn balẹ̀ lé lérí nígbà àṣà àti ṣe kọ́kàn wá balẹ̀? Ẹ wá jẹ́ á lọ ọ̀dọ̀ aṣáájú wa tọ́lọ́run bá sọ fún wa wípé òun làwòkọ́ṣe wa.
Sallallahu alayhi
Tọ́lọ́run bá ròyìn fún wa nú Alukurani wípé bá a bá fẹ́ sọ láyọ̀, tá a sọ dáadáa, tá a jèrè láyé, tá a jèrè lálùkìyàmà, tá a máa bẹ́nu àwọn ẹni tí ó wọnú àlìjánà, àfi ká tẹ̀lé tànàbì. Ẹ jẹ́ á wò nínú àwọn ahadith annabawiya sherifa tó sọ nípa gbogbo ọ̀rọ̀ yìí, ó bùháyà, ṣùgbọ́n ká kọ́kọ́ lọ ọ̀dọ̀ yìí tí ìyá wa Ummil Mu'minina tí wọ́n gbà wá, Aisha radiyallahu anha. Ẹ̀rí hadithi ni ọ̀nà yẹ pípọ̀ ẹ, ó sì kálé kákó nígbà tá nàbí wa Muhammad kíkẹ́ àtọ́lọ́ Ọlọ́run kọ́ máa lọ bá nínú àwọn ìṣesí rẹ̀, àbùháyà pípọ̀ jù lẹ́ni tí máa ń dìde lóru. Kana yaqumu minal layl hatta tatafattar qadamahu.
Sallallahu alayhi wa sallam.
Anábì a máa jí lóru yan náfìlà. Anábì la pé ọba náfìlà ní débi kí Sayyidatuna Aisha kó máa béèrè lọ́dọ̀ aṣáájú ànábì Muhammad wípé ah, baálé mi, kí lẹ tó ń fẹ́ kọ́lọ́run ó ṣe?
radiyallahu anha
Àbẹ́yìn náà kọ́ yìí, Ọlọ́run ti ròyìn yín fún wa, bẹ́ẹ̀ náà lẹ sọ fún wa ní Alukur'ani, Ọlọ́run ti lóun ṣàforíjì ẹ̀ṣẹ̀ yín léyìí tẹ́ ẹ ti ṣe ṣáájú àti èyí tẹ́ ẹ tún ṣe nídàá yìí náà, Ọlọ́run lóun ti yá ẹ wá ní wàhálà náfìlà lẹ́lẹ́yìn yàn ní gbogbo ẹsẹ̀ wù yìí, ní gbogbo ẹ̀rí tọ́mútọ́mú yìí, ẹ àpárá yín ni. Ẹ wá gbọ́ èsì tánàbí wa Muhammad fún sallallahu alayhi wa sallam. Anábì ní afala uhibbu an akuna abdan shakura.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Afala uhibbu an akuna abdan shakura. Ìrẹ́ ìyàwó mi, bá aya mi, ṣé mo wá gbọ́dọ̀ jẹ́ aláìmoore sọ́lọ́run? Ṣé kò yẹ kí n nífẹ̀ẹ́ sí ìmọ̀ dúpẹ́ fọ́ba tó dá mi? In tí ń jẹ́ ìtumọ̀ gbòǹgbò tó sápamọ́ sẹ́bẹ̀ hadith yìí ni wípé gbogbo ń tá a bá ṣe, kọ́kàn wa mọ́ balẹ̀ lérí ẹ̀ ń pé a ti ṣe é láṣeyanjú. Kódà bá a bá rí ìwé ẹ̀rí ìdùnnú gbà lérí nǹkan kan, kọ́kàn wa mọ́ ti balẹ̀. Àrínú àwọn bá nàbí wa Muhammad ti wí nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Ìtumọ̀ tí ń bẹ lábẹ́ hadith yìí ni wípé bá a bá ń bẹ, ká sì túbọ̀ máa múra mọ́ iṣẹ́ tọ́lọ́wọ́n bá pín mọ́ wa àbí iṣẹ́ tọ́lọ́wọ́n bá ṣe nírọ̀rùn fún wa, ká má dúró lérí ẹ̀, ká múra mọ́, ká tọpọ́lé, ká sì tó máa bẹ̀rù Ọlọ́run ọba lérí ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ọba lérí oore tọ́lọ́run ọba ṣe fànàbì, ìbẹ̀rù Ọlọ́run lérí gbogbo ìgbé dìde lánàbì tọ́lọ́run sì tún fi iṣẹ́ fi rán títí tíròyìn fi wá ń débi wípé adal amana, àdéhùn tí ń bẹ láàrin òun pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, ó yanjú ẹ̀. Wa nasahal umma, iṣẹ́ kájíṣẹ́ Ọlọ́run ọba dò níbà nábì ò tí bí ò ṣe sí láyé mọ́tò yìí, iṣẹ́ ànábì òye máa ṣiṣẹ́ lọ. Ìpèpè sójú ọ̀nà tọlọ́run lára ànábì òye máa ṣiṣẹ́ dídá yìí títọ́ Ọlọ́run ọba fi sọ fún pé akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul
Islam dina.
Ó ti bá débi tó lápẹẹrẹ, bá a ti fẹ́ orí náà ló ti rí ni, ibi afẹ́ ọdúró sí náà ló ti bá dé ni. So anábì tó ti rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ǹjẹ́ kò yẹ kó máa yànga? Kò yẹ kó máa ṣe fàájì? Kò yẹ kó kan rẹ̀ ó balẹ̀? Kò yẹ kó pé tọ́ èyí tá a yàn náfìlà yìí náà dá a bá nì? Anábì ò dúró.
Sallallahu alayhi wa sallam.
Àìdúró rẹ̀ nì ló jẹ́ ká mọ̀ wípé èèyàn gbọ́dọ̀ nífọ̀kànbalẹ̀ lérí tí ń bá ń ṣe. Kí ni ó sì má nábì má dúró? Òun náà ń ronú ni. Èyí wọn ẹjẹ́ àfisẹ̀rí alákọ̀ọ́kọ́ lérí gbogbo ohun tá a bá ń ṣe pé a gbọ́dọ̀ máa padà sẹ́yìn. Ǹjẹ́ mo ṣe é dáa? Káwa náà máa bira wa léèrè, ǹjẹ́ bá a ti ń gbìyànjú tó yìí náà, ó tó ní n tá a bá tẹ̀ bára wa pàdé níwájú Ọlọ́run nísìnyí, ó tó ní n tá a lè tara rẹ̀ wà àlìjánnà?
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
Inna Allaha khabirun bima ta'malun. Ọlọ́run ò ní sáláì mọ́ fún kó wá ní ìró nípa tó bá ṣe. A ń láti máa padà sẹ́yìn. Gbogbo ohun táwa náà mọ̀ níṣẹ́ rí, yálà agbọ́n wà sí ni, agbọ́nú Alukurani ni, agbọ́lọ́rọ̀ Ànábì wa Muhammad ni, agbọ́lọ́dọ̀ àwọn àfáà ni, pé bọ́lọ́n ti ní a máa ṣe ní máa mójútó ẹbí ẹ̀, máa bí rẹ̀ léèrè pé bó ti ń mójútó ẹbí náà ṣe bẹ́ẹ̀ ni. Máa kí wákàtí márààrún, máa bí rẹ̀ léèrè pé ǹjẹ́ bó ti ń kí ni náà ó tó ní ntọ́lọ́hun ó tẹ́wọ́ gbà. Torí gbogbo ohun tá à ń ṣe lónìí à ń ṣe lóòkùn ni.
Walitanzuri nafsun ma qaddamat ligadi.
A ń láti máa mọ̀ wípé ìfọ̀kànbalẹ̀ ò sí fún wa lérí iṣẹ́ tá à ń ṣe. Tí ìfọ̀kànbalẹ̀ ò bá sì ti sí fún wa, á múra mọ́jú bá a ti ń babọ̀ látẹ̀yìn wa ni. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ tá a fúnra wa nìní nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu
Ẹ wá jẹ́ ká padà sọ́dọ̀ àwọn sọ̀hábà ridwanullahi ta'ala alayhim ajma'in.
Àmín.
Arínú ọ̀kan nú àwọn sọ̀hábà tó ní bẹ́sẹ̀ tòun ẹyọ kan bá ti wọnú àlìjánná, afáàmdùl Ghafari.
Hayyakumullah.
Tẹ́kẹ̀jì ọba tí wọ ọkàn tòun ìbalẹ̀ ń pòun ti wà àlìjánná.
La hawla wala.
Láwọn sọ̀hábà tálùkùránì gan ti ròyìn wọn fún wa wípé asábìkúnà sábìkúnà, ẹ gbìyànjú ni ẹ lè bá wọn.
Ulaika al-muqarrabun.
Oníṣẹ́ eré wo la fẹ́ ṣe tá a fẹ́ fi jọ wọ́n? Wọ́n bá nábì pàdé, ó sojú wọn, wọ́n fara kíra wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n jìjà nítorí tara wọn, tó yẹ pé tá a bá tẹ̀ ń gbọ́ tàwọn kan, èèyàn ó sì bu ẹkún níbi ká bára ẹni lòfẹ́, níbi ká jọ gbọ́rọ̀ Ọlọ́run, ká sì múra pé ah, ò ní gbawájú mi ń bi èyí tí mo gbọ́ yìí, kò sí bó ti ṣe olówó olówó mo ń gbìyànjú jù ẹ lọ mi ní tí wọ́n bára wọn ṣe fàǹfà lélẹ́rí nìní. Báwo làwa tá a ti á fẹ́ dé ní ìsìta bá a ti la àwa tá a dé lónìí, à ń yẹ̀yẹ́ ara wa ni, àmọ́ yìí nǹkan la bá wá bí. So ó ní bẹ́sẹ̀ ń kejì ọ̀bá tí ìwọ́nú àlìjẹ́nnà, ọkàn wọn ò balẹ̀.
Naam.
Kí wá làwa tá a wá mẹ lónìí ó wá ní confidence lérí wípé àárín nǹkan kan ṣe tá a gbá lẹ́tà lérí ẹ̀. Àwọn ẹni tọ́lọ́run ọba fún ní ìró òdùnnú látàyé nínú wọn, nínú àwọn sọ̀hábà mẹ́ pé ẹ̀yin àfàìkò nínú ayé yín láìwà àlìjẹ́nnà. Bá nàbì náà ti gbọ́rọ̀ òdùnnú wípé a ti yáàfin rẹ, èyí sẹ́ni a gbọ́dọ̀ mọ túṣẹ̀ rẹ wò mọ́ ìwọ kọ́. Tòun ti bẹ́ẹ̀, ànábì nì kò fi rẹ̀ lọ́kàn balẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sọ̀hábà wọn dúró lérí bẹ́ẹ̀, wọ́n múra. Alukur'ani wá pè wá sákèsí nínú àwọn àyà tó bù àyà nínú Alukur'ani tọ́lọ́wọ́n bá ti ń sọ fún wa wípé àfi ká máa yẹra wa wò, káwa náà ó pèsè ra wa kó tó dijọ́ tí wọ́n pèsè wa, káwa náà ó gbéra wa sójú òṣùwọ̀n kó tó dijọ́ tí gbangba ó dẹkùn tí kedere ọbẹ̀ wò, káwa náà yẹra wa wò. Àwọn Yorùbá máa pé òkùnkùn oníkùnkùn nínú mọ̀mọ́nú.
Masha Allah.
Lóòótọ́ òun gbàwẹ̀, lóòótọ́ àjọ ń pàdé mọ́sálásì, lóòótọ́ àjọ ń ké Kùránì, àfáà ni mí, àfáà ni wọ́n náà, ìmáàmù ni mí, ìmáàmù ni wọ́n náà, mùmíní ni ẹ́, mùmíní lèmi náà, mùsùlùmí ni ẹ́, mùsùlùmí lèmi náà, gbogbo nǹkan lájọ pàdé mẹ́, àjọ ń tẹ̀lé tọ́lọ́run, àjọ ń tẹ̀lé tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Láàkín ṣùgbọ́n ṣé ń ta àjọ láàjọ ń ṣe yìí, ṣé Ọlọ́run gbà? Èmi mo rán lámọ́ yín Mọ́kà, ilé òrukàn tí mẹ́ níbi báyìí èmi mọ́kọ́, èmi mo ṣe àtìlẹ́yìn fún wọn níbi báyìí náà fi parí mọ́sálásí. Jímọ̀ tí mẹ́ níbi báyìí èmi mo fún wọn lówó mẹ́. Ìmáàmù lágbájá èmi mo ra mọ́tò fún. Gbogbo ń tá a là ń ṣe ni ṣọlọ́run gbà á.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
Bẹ́ẹ̀nìkan bá mẹ́ tí bá ń ṣiṣẹ́ Ọlọ́run, tí ń jẹ́ mùsùlùmí, tí ń ṣe ntọ́lọ́run bá ní àṣẹ tọ́lọ́run ń tẹ̀lé tànàbí wa Muhammad lérí bó ti fẹ́. A ń láti máa gbìyànjú láti báwo lànàbí ti ṣe é.
Sallallahu alayhi wa
Ṣé bọ́láhun ti ní àṣẹ rèé tẹ́ ìdérí akọmọ, kọ́dà tẹ́ fi tẹ́ ìdérí àsunrun ọmọ, tẹ́ ìdérí àfẹ́yàwó. Báwo lànàbí ti ṣe? Ṣé bó ti ṣe lónìí là ń ṣe? Káwa náà máa wúra wa wò pẹ̀lú, pàápàá jùlọ láwùjọ àwa Yorùbá, ìkọjá àlà wa pọ̀, ìtayọ àlà wa ó bù áyà bẹ́ẹ̀, á tún máa nífọ̀kànbalẹ̀ ń pé àà àwa ni tọ́rọ̀ ò sì rí bẹ́ẹ̀.
La hawla wala
Kò sí nǹkan tá a dúró lẹ́nu àlà tọ́lọ́hun, ìkọjá àyè wa lérí gbogbo ń tọ́lọ́hun bá ṣe lófin fún wa. Tí Yorùbá ló gbọngbọ́n, tí Yorùbá ló gba ipò kínní, Níbi àkọjá yìí, àtayọ àlà Ọlọ́run. Èyí tó bá jẹ́ ibi tí ò yẹ, ibi tó bá ti yẹ ká tayọ àlà, àyí fẹ́ tayọ àlà ń bẹ̀. Àwọn ibi tí ò ti yẹ ká tayọ àlà, ibẹ̀ là á mọ́ fún jámọ́. Babalá so igi nísìn, àtayọ àlà ń bẹ̀. Bàálà ṣe súná, àtayọ àlà ń bẹ̀. Bàálà sìnkú, àtayọ àlà ń bẹ̀. Bàálà bímọ, àtayọ àlà ń bẹ̀. Kò kí nìkan náà tá àtayọ àlà níbẹ̀.
ولتنظر نفس ما قدمت لغد.
Abdul Ghafari.
حياكم الله.
Ọ̀nà méjì ni.
Na'am.
Àwọn ẹni tọ́lọ́wọ́n ọba bá pínpín wípé kí wọ́n máa lákìyèsí ara wọn, kán sì máa fara wọn sẹ́yìn, ìgbésí ayé wọn bí ẹni pọ́lọ́hun so wọ́n ni. Tí ń túmọ̀ hadith Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Mùmínì kan ò nílò gbésí ayé kọ́nà yẹ o, bí ìgbà pé mẹ́ lọ́gbẹ̀ wọn ni. Ìgbésí ayé mùmínì yóò máa rí ohun tí ó yẹ báyìí, yóò máa rí ohun tó yẹ kóhun ó ṣe báyìí ní fàájì fi tẹ́rẹ̀ lọ́rùn, ìmá tẹ̀lé tọlọ́hun, ìbẹ̀rù Ọlọ́run yóò máa ká lọ́wọ́ kù. Èèyàn ló fàá máa rí àwọn ọkọ̀ kankan tí mi sí Ọlọ́run bẹ lára wọn. Wọ́n fún yín ní nǹkan, yóò tó kiri mọ́lẹ̀, kò ní fẹ́ jẹ́ kírun, torí yóò máa bí rẹ̀ pé kí lẹ fẹ́ kí mi sí níṣẹ́ bá ṣe ń jẹ́.
La hawla wala quwwata illa billah.
Ẹ máa rá àwọn ọkọ̀ kan bẹ́ẹ̀ tó yẹ pé ìsáfáyé ọ̀hún náà ni wọ́n ń wò. Ẹjọ́ wọn sì tọ́ Ọlọ́run ọba ròyìn irú wọn náà nú Al-Qur'an.
Masha Allah.
Àmọ́ mẹ́ ẹ tún ra àwọn míì ń bọ̀ wá Abdul Ghafar.
Na'am.
Àyà pọ̀, wàláhì àyà pọ̀, á sì mẹ́nu bà bíi mélòó ń bẹ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. So ẹ ra àwọn míì náà tó yẹ pé kọ̀tẹ́ bìkítà, kọ̀rányàn, ó ṣe ọyanjú, kọ̀yanjú, in tí wọ́n fi lọ́kàn balẹ̀ ń pò wọ́n bọ́ lọ́wọ́ bá dáadáa, kò yé wa pẹ̀lú tá a bá ń ṣe. Ìtẹ̀lé tọlọ́run ò sì fi wá lọ́kàn balẹ̀. Ẹ̀rí la mú wá lọ́dọ̀ Ànábì wa Muhammad yìí, ẹ̀rí la mú wá lọ́dọ̀ àwọn sàhábà yìí, aya Alukurani ní mẹ́lẹ̀ yìí. Alukurani sọ fún wa nínú Suratu Al-Imran, Ọlọ́run ní yawma tajidu kullu nafsin ma amilat min khairin muhdara.
Yawma tajidu kullu nafsin ma amilat min khairin muhdaran.
Naam.
Wa ma amilat min su'in tawaddu law anna baynaha wa baynahu amadan ba'ida. Wa yuhadhdhirukumullahu nafsahu wallahu ra'ufun bil ibad.
Ẹ̀rí kan tó lélẹ́yìí nìna.
Yawma tajidu kullu nafsin ma amilat min khairin muhdara.
Ìjọ tọ́lọ́run ọba ó fi ìgbésí tí kó wá gbélé ayé ṣe ní nǹkan rí àtèyí tá a gbélé ayé ṣe ní dàkejì, kọ́lọ̀ mọ́jà wáyé aburú.
Àmín.
Àwọn àyà kan mẹ́nu Alukurani tó yẹ pé bá a bá ń kà á, tá a bá ń gbọ́, gbogbo ẹ̀yin èèyàn wa nílé, a mọ̀ mọ̀ wípé kò síbi à ń sá sí. Gbangba báyìí la wà lọ́dọ̀ ọba tó dá wa.
Allahu akbar.
Yàtọ̀ sí ń pé Ọlọ́run ọba ojú rẹ̀ tó wa, ojú rẹ̀ tó lé ó tó ko, ó ríran rí wa ní gbogbo àyè tá a bá ń bẹ. A níbi kankan tá a ṣèfù sí tọ́lọ́run ọba ò rí wa. Àkọ́kọ́, Ọlọ́run láwọn màláíkà tí ń tẹ̀lé wa. Gbogbo ìgbésẹ̀ wa, gbogbo ìṣesí wa, kí ní ń tẹnu wa jáde lọ́rọ̀.
Kiraman katibina ya'lamuna ma taf'aluna, ya'lamuna ma taf'alun.
Ya'lamuna ma taf'alun. Wọ́n mọ tí kó wa wá ń dá lára, wọ́n ríran rí, ó clear sí wọn.
Ma yalfizu min qawlin illa ladayhi
Àwọn màláíkà tá à ń wí wọ̀n wọ̀nyí, gbogbo ohun tá à ń wí lọ́rọ̀ wọ́n ń gbọ́, wọ́n sì ń kọ́ lẹ̀.
La hawla wala.
Lẹ́yìn pé ojú Ọlọ́run ọba tó wà ní gbogbo àyè tá mẹ́. Bí tọwọ́ àwọn wọn ni ọwọ́ tọwọ́ wọn ò lè sọnù ná.
Na'am.
Tọwọ́ àwọn màláíkà kò lè sọnù ná, torí tọ́lọ́run dá wọn fún nìní. À ń bèlè lọ́dọ̀ ọba gangan fúnra ara rẹ̀. Ojú rẹ̀ tó.
Allahu akbar.
Lọ́lọ́run ọba tó fi ń sọ fún wa wípé ẹ kó wa yín ní ó tẹ́wọ́ gba tírà iṣẹ́ rẹ̀ tó gbélé ayé ṣe.
Yawma tajidu kullu nafsin ما عملت من خير محضرا وما عملت من سوء تود لو أن بينها وبينه أمدا بعيدا ويحذركم الله نفسه والله رؤوف بالعباد.
Khairin muhdaran. Gbogbo ẹ̀yin jàmá wa, Ọlọ́run ọba ọba aláàánú yóò kọ́ wa mọ̀ ṣe.
آمين.
Ọlọ́run ọba ọba àlékè ọlá yóò pẹ̀lú wa, àní wáyé asán. Gbogbo ìta bá rí gbéṣe nínú ayé, á padà rere rẹ̀ ní gbangba alkiyama.
آمين. آمين.
La hawla lana wala quwwata illa billahi al-aliyyil azim.
ولا قوة لنا إلا بالله العلي العظيم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà gbogbo ohun tá à ń wí wọ̀nyí, ọ̀nà méjì ló pín sí. Ààrẹ ni tí yóò máa lò gbésí ayé ẹ̀ bí ìgbà wípé Ọlọ́run ọba so ó mọ́lẹ̀, kò lè rí bí ṣe bó ti fẹ́. Ẹni bẹ́ẹ̀ ẹ máa lákìyèsí lára ẹ̀, tó bá kírun tán yóò tún máa gbọ̀n. Bí Ramadana bá kásẹ̀ ńlẹ̀ yóò bú sẹ́kún ni. Gbogbo tẹ́lòmí ò bìkítà, tẹ́lòmí ò kàkún, yóò máa fojú tàǹkàrẹ́ ẹ̀ lọ́nu lẹ́yìn Ramadana, ayé ó máa wá já. Ha, mo sì ṣe báyìí nínú Ramadana o, ṣé òun kọ́ ni ò ní jẹ́ káwẹ̀ mi ó bàjẹ́ báyìí nísìn?
لا حول ولا
Kò ní nífọ̀kànbalẹ̀, kò ní ṣe nǹkan kan níṣẹ́ Ọlọ́run kọ́kàn ó balẹ̀. Inú ìrònú ni ó wà, yóò máa gbọ́nú ẹ̀mí ni, yóò máa wà lérí ìbẹ̀rù ni. Ọlọ́run ń ròyìn irú wọn. Àwọn wọn ní lọ́wọ́nú àyà tọ́lọ́run bá sọ fún wa níparí Suratul Bayyina wípé jaza'uhum inda rabbihim jannatu adnin tajri min tahtiha al-anharu khalidina fiha abada radiyallahu anhum wa radu an dhalika liman khashiya rabbah.
جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه.
Àwọn ẹni tó bẹ̀rù Ọlọ́run, ẹni tó páyà Ọlọ́run, kò ní fira rẹ̀ lọ́kàn balẹ̀, yóò fi tẹ̀lé tànàbí Muhammad lérí iṣẹ́ rẹ̀ tí ń bá ń ṣe,
صلى الله عليه وسلم.
lérí wákàtí márààrún tí ń kí, lérí ọ̀rẹ́ ń ta, lérí gbogbo pẹ́pẹ́ fúfú tá a máa ń ṣe tọ́lọ́run bá pa wá láṣẹ rẹ̀, lérí ìmójútó ẹbí. Kò ní fi, kò sì ní ṣèrègùn lérí nǹkan kan fẹ́ nìkan tọ́rọ́ kan rẹ̀ balẹ̀ ń pọ́ Ọlọ́run gbà àbí kò gbà, kò ríwèé kò rí lẹ́tà, ìsànṣe náà ni.
لا حول ولا قوة إلا
Àwọn ẹni tó rí lẹ́tà wípé Ọlọ́run ọba gbà á, wọ́n ṣe fáàrí lérí ẹ̀. Àwọn ẹni tọ́lọ́run ọba sọ fún pé ìhìn àfàìkúrò nínú ayé yín lẹ̀ wà àlìjánnà, wọ́n ṣe fáàrí lérí ẹ̀.
الله أكبر.
Ànábì Muhammad tó jẹ́ aṣáájú gbogbo wa kò ṣe fáàrí lérí ẹ̀.
صلى الله عليه وسلم.
Ẹni tí ó bá wá tẹ̀lé irú wọn, á rí wípé òun náà ò ní ṣe fáàrí lérí iṣẹ́ tí ń bá ń ṣe. Afa Abdul Ghafari, aṣọ ọdún nìkan lẹ́lòmíì rà fún yàn.
حياكم الله.
La hawla wala quwwata illa billah.
إلا بالله العلي العظيم.
Àgbákò tọ́lọ́run bá ṣe fẹ́ lòmíì, bó bá fún ẹ lápò kan, gbogbo ẹni tó bá bá pàdé níjọ́ náà tílẹ̀ ó fi ṣú yóò rò fún wọn ni. Ọ̀sọ̀ rẹ̀ di ọ̀gá kọ́lé fẹnu tú. Òun náà ní gbìyànjú ṣiṣẹ́ rí, òun náà ní ó tún fẹnu bàjẹ́. Ẹlòmíì ó ṣoore fún ẹ, yóò máa sọ pé ohun tí mo ṣe fún ẹ yìí, bá jẹ́ kẹ́nìkan gbọ́, ó tí ìjáde, òun náà ní ti ń jẹ́ kẹ́lòmíì ọgbọ́. Láwọn yín kò lọ́dọ̀ mi nísìn, kódà kò bá mi bá wó pípọ̀, àmọ́ mo rí àpò 15 fún nísìn. Kí ló wí fún?
Àfẹ́ yàsọ́tún yàsọ́tì. Hadisi wá lérí àwọn wọn ní náà, àyà ń bẹ lérí àwọn wọn ní náà, tó yẹ pé ọ̀pọ̀ èèyàn ló ti fẹ̀mí èròǹgbà fi báṣẹ́ wọn jẹ́ níwájú Ọlọ́run. Ọ̀pọ̀ èèyàn ló ti fi kárí mi fi báṣẹ́ wọn jẹ́ níwájú Ọlọ́run. Ọ̀pọ̀ èèyàn ló ti fi ntí ò tó nǹkan wọ́n ti fi báṣẹ́ wọn jẹ́. Bá a bá fẹ́ tẹ̀lé tọlọ́run, tá a tẹ̀lé tàwọn aṣáájú, àfi káà náà máa páyà lérí gbogbo ohun tá a bá ń gbélé ayé ṣe, ká sì máa bíra wa, torí ìjọ kan bọ̀ tí wọ́n bí wa o. Ká máa meziri ara wa, ìjọ kan bọ̀ tí wọ́n meziri wa o. Wọ́n pé òkèrùn, wọ́n pàfà ní ẹmọ wà sí ṣe, wọ́n pé ìmáàmù ní ẹmọ útúbà ṣe, wọ́n pé dáyín ní ẹwà nínú àwọn duat. Bẹ́ẹ̀ ni ẹ ń jíṣẹ́ Ọlọ́run, kí ni kọ́sùdùn yín? Ẹ̀rí inú àwọn nǹkan tọ́lọ́run fi kọ̀ yádà wa kan nìní.
Na'am.
Ọba tó yẹ pé òun ní rí ibi táwa gangan ò rí fúnra wa, ń tà ń rò ń bẹ̀ la mà. Afáàmùtò Gàfárì, àwa gangan àrí bẹ̀, àmọ́ ń tà ń rò nínú ẹ̀ ńlá mà.
Hayyakumullah.
Kọ́dà àwa gangan ń gbà mí á ti ro nǹkan nú ọkàn wa tá ti gbàgbé, àmọ́ Ọlọ́run ò gbàgbé ń táwa rò.
Allahu akbar.
Tí mẹ́nu ọkàn wa sọ́mọlàkejì, tí mẹ́nu ọkàn wa síyàwó wa, tí mẹ́nu ọkàn wa sọ́kọ wa, tí mẹ́nu ọkàn wa sọ́mọ bàbá wa.
Alimun bi dhati
Ẹ̀hẹ́n, ẹlòmíì láti wọn lè bí ẹlòmíì nísìnyí pé ìjẹta kí ló rò lọ́kàn rẹ̀ ń jẹta? Ah, yọ gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Wàláhì ń bẹ lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Wa asirru qawlakum aw ijharu bihi alimun bi dhati.
Innahu Bi dhati sudur.
Gbogbo ohun tí mẹ́nu ọkàn Ọlọ́run ọba mọ̀. Èyí tó ń rò lọ́wọ́lọ́wọ́ ọmọ lèyàn gbọ́dọ̀ fi máa tún àníyàn rẹ̀ ṣe, lèyàn gbọ́dọ̀ fi máa bẹ̀rù lérí tí ń bá ń ṣe. Níbi àníyàn ni òun tẹ̀ wá nípọn púpọ̀ jù. Wàláhì abẹ́lòmíì ní Mákà tó yẹ pé àníyàn rẹ̀ ti ba Mákà rẹ̀ jẹ́ kó tó dé Mákà.
Subhanallah.
Abẹ́lòmíì ń jímọ̀, àníyàn rẹ̀ ti ba jímọ̀ rẹ̀ jẹ́ kó tó lọ jímọ̀. Abẹ́lòmíì níbi títí ń ṣe àwọn nǹkan olóore táwa náà sọ pé masha Allah falillahi alhamdu, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú eré yìí tẹ́ wà yìí, ah, ìpín rẹ̀ lọ́lọ́run pín mọ́ yín, tó sì já sí pé níyà rẹ̀ nínú ọkàn rẹ̀ lọ́hùn níbi tọ́lọ́run ọba sọ wípé èmi mò ń ríran rí bẹ́ẹ̀, ó ti bàjẹ́. Ọlọ́run ní gbogbo àwọn tó bá pa òfin mọ́, tí wọ́n ń gbé iṣẹ́ wọn yẹ̀ wò, tí wọ́n ń mẹ́sìrí ara wọn, wọ́n ń wọnra wọn wò, hasibu anfusakum qabla an tuhasabu. Tí wọ́n ń béèrè lọ́wọ́ ara wọn pé tọ̀, báwo mo ti lu òní sí, báwo mo ti lu àná mi sí, ta ni mí lánàá, ṣé bí mo ti wà lónìí kátẹ̀ wá pé mo tọba mi lọ lónìí, ṣé mo ṣe bí mo ti wà yìí, ṣe é bọ́ba mi pàdé dáadáa? Ọlọ́run láwọn ẹni tó lò gbésí ayé lérí ìpáyà ni, àwọn aláwọn ẹni ní jazaohum inda rabbihim.
Jazaohum inda rabbihim.
Ọlọ́run ní ẹ̀san wọn lọ́dọ̀ ọba wọn lérí wípé wọ́n ń gbìyànjú, wọ́n tún ń páyà àwọn Ọlọ́run ọba lérí ẹ̀. Ìǹtẹ̀ èèyàn bá ń páyà Ọlọ́run ọba lélérí lọ́lọ́run máa ń fún ní í ṣe. Jazaohum inda rabbihim jannatu adni. Àlìjánà ni ó máa jẹ́san wọn.
Tajri min tahtiha al-anhar.
Ọlọ́run wá ròyìn àlìjánà ni wípé tẹ̀jìrí yóò máa sàn mẹ́ẹ̀.
Min tahtiha
Min tahtiha al-anharu, àwọn akérèmọdò, àwọn oníranran omi, omi ìkẹ́ yàtọ̀ sómi àmúyí lérí, omi ìlékún àlàáfíà yàtọ̀ sómi téèyàn mú sọ tó ń sọ wọ́n do ní diabetes. Ọlọ́run ní tajri min tahtiha al-anharu khalidina fiha abada.
Radiyallahu anhum wa radu anhu dhalika liman khashiya rabbah.
Khalidina fiha abada. Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fún wa o.
Àmín.
Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fún wa o.
Àmín.
Gbogbo àwọn kan bẹ wọ́n wọ àlìjánà, Afáàmùdul Ghafari.
Hayyakum.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́run tó wá sínú sáfù wọn.
Àmín.
Khalidina fiha abada. Ìdí nìyí ni tọrọ ayé tá mẹ́ yìí ò gbọ́dọ̀ fi mumú láyà wa. Ìgbésí ayé tẹ́lòmíì ń lò, ìgbésí ayé kò ní kú mọ́ ni. Ayé tá a sì wà yìí darul fana yóò tán. Àyè tá a gbé mẹ́ yìí àyè tí ó tán ni. Àwọn kan ò ṣe bẹ̀ lánàá wọn tán.
Àwọn kan ọmọ jókòó lánàá, ajẹ́ rántí wọn mọ́ lónìí. Àwa náà ń bọ̀ wá dọ̀rọ̀ lọ́la táà ní símọ́, àwọn kan náà ni ó tún máa sí ń gbà ní. Àwọn kan náà sì máa sí ń gbà ní náà, àwọn náà padà báyé débi pé àtàwọn àtàwa á padà pàdé níbì kan táà ní sí àyín mọ́. So bá a bá kó nu ayé, a wà lọ Darul Baqa, ibi tó yẹ pé òun ò lópin mọ́. Bọ́lá ti tó nǹkan rẹ̀ nínú ayé tá ń bẹ̀ yìí yóò pin. Dòní ẹlòmí ò tí ìgbà ń pa yóò pin. Ẹjọ́ ọ̀la yóò pin, ayé òní pin. Ládùúrà àwọn ọmọ tí ń wáyé lójúmọ́. Ọba tó dá wa pín nǹkan òun tóun dá òun ó pin, ìwọ tó ń bá a jiyàn kéèyàn ọmọ gbà ń pa yóò pin. Alùgbọ̀n wípé ìṣe kèfèrí sọ́ba ni, àìgbàfọ́lọ́hun ni. Ayé ó parẹ́, kò síyè méjì mẹ́. Ibi tí ò ní parẹ́ tọ́lọ́run bá sọ fún wa pé kò ní parẹ́ náà lálùkìyámà. Ńgbà tó bá ṣèṣirò ṣẹ́bùṣe, àwọn kan wà wọnú àlìjánà. Ẹ Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀ o, gbogbo ẹ̀yin tẹ́ẹ̀jọ́ ń gbọ́ wa, tẹ́ẹ̀jọ́ ń wò wá ńlé, Ọlọ́run yóò ṣọlá bẹ́ẹ̀ fẹ́yìn náà o. Àmì ọ̀ràn ràn, àmì ọ̀ràn àjọ tẹra mọ́ṣẹ́ eré ni, a sì jẹ́ káníyàn wa ọ̀dà ní kẹ́mi wa ọ̀dà, á wá jẹ́ kí bẹ̀rù Ọlọ́run ó lékún lẹ́mi wa. Á wá wọnú àlìjánà khalidina fiha abada. Ẹ̀rí tí gbogbo tí wọ́n bá lo ìbára khalidina fiha abada fún tí ò ní ṣẹlẹ̀ mọ́ láyé àti láyé mọ́, wọn ní jáde kó nú ẹ̀ mọ́ lópin ìgbà táyé bá ti ń jáyé, wọn ní já wọn kò sí ní tó fẹ́ yọ wọ́n mẹ́.
La hawla wala quwwata illa billah.
Ṣé kọjá sọ pé báyìí nísìnyí?
Alhamdulillah.
Bẹ́ẹ̀ náà ni khalidina fiha abada fáwọn tí ó wọ jahannama náà. So tàwọn tó wà àlìjẹ́nà, tàwa tá wà àlìjẹ́nà, Afáàmùsùn Gàfárì pé mọ́ra, tàwa tá wà àlìjẹ́nà ńlá ń wí. Ọlọ́run wa ní kọ̀ wá mọ lérí wípé àwọ̀ bẹ̀ kan ní kése àníjáde mọ́ nìkan o. Èèyàn lè wà nínú ilé kan kó mọ́ rí tẹ lọ́rùn mẹ́ o, tí wọ́n sì sọ pé kò ní jáde mọ́. Kò lè jáde mọ́, ó wà nínú ilé náà, ó wà lérí ìṣesí wo. Ọlọ́run ní radiyallahu anhum
wa radu anhu.
Ẹni Ọlọ́run bá ti yọ́nú sí gbogbo nǹkan ní òtó lọ́wọ́.
Dhalika liman khashiya rabbahu.
Radiyallahu anhum, Ọlọ́run lóhun ẹni ìyọ́nú ni wọ́n bá ti fẹ́ wà nù àlìjẹ́nà ni, bá ti wà nù àlìjẹ́nà ni ní kánrin kése ni, ẹni ìyọ́nú là á máa jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. À ní fi ìṣẹ́jú kan rí ìbínú rẹ̀. Ìṣẹ́jú àyá ká pajú ká lajú, Ọlọ́run láà ní wọn à ní rí bínú tòun nú àlìjẹ́nà. Wárọ̀dú anhu, àwa náà á sì tún máa dunnú sí tọ́lọ́run bá ṣe fún wa, gbogbo ẹni ó tẹ́ wa lọ́rùn, gbogbo ọmọ bára wọn mu. Àwọn tá a wá làwọn tì í liman khashiya rabba, àwọn ẹni tí ń ṣe nǹkan ti bẹ̀rù ti bẹ̀rù, àwọn ẹni tí ń páyà lérí tí wọ́n ṣe, yàtọ̀ sáwọn ẹni tí ń ṣe nǹkan fáàrí, yàtọ̀ sáwọn ẹni tí ń ṣe nǹkan kárí mi, yàtọ̀ sáwọn ẹni tí ń ṣe nǹkan torí ẹ tí àwa la wà ń bẹ̀ lónìí, ta ló lè mú wa. Àwọn kan ló mẹ́mẹ́ lánàá, bọ́ọ̀ bá rí èèyàn mú ẹ lónìí, Ọlọ́run mú ẹ. So gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ibi tá a pera wa lọ lónìí, ẹnu tá a ní bára wa sọ lónìí ni wípé mùmínì sàn ó ń láti máa yẹ iṣẹ́ ara rẹ̀ wò lọ́dọ̀ ọba tó dá láàrin òun pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀. Ìwọ náà gbọ́dọ̀ máa bi rẹ̀ léèrè, man anta, ta ni ẹ́?
Allahu akbar.
N tó ń gbélé ayé ṣe, ṣe ń tọ́lọ́run bá pa ẹ́ láṣẹ rẹ̀ ni? Ṣe ń tó torí rẹ̀ tara rẹ̀ jèrè lọ́dọ̀ Ọlọ́run ọba ni? Ṣe ń tó mú ǹjẹ́ gbogbo ìgbésẹ̀ rẹ̀, ìhùwàsí rẹ̀, òun rí tọ́lọ́run ọba tẹ̀lé mẹ́, ó sì rí tàwọn ẹni ìṣáájú tẹ̀lé. Ìrònú yìí ò ní wá fẹ́ nìkan àfẹ́ntọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí. Ìrònú yìí wàláì kò ní wá fẹ́ nìkan. Ẹlòmí ó ṣiṣẹ́ Ọlọ́run, ẹlòmí ó gbé owó tó tówó jáde báyìí yóò lọ fi ṣiṣẹ́ Ọlọ́run, tó bá sì wọnú ilé yóò tún máa bẹ̀rù ni. Ká lọ́dọ̀ Anábì Ibrahim
alayhi salatu wassalam.
Ibọ́ Ọlọ́run ló pàṣẹ ń gbé ọkọ̀ Kaaba, Ọlọ́run ló ní ó pèpè. Nígbà tánábì Ibrahim parí Kaaba rẹ̀ kíkọ́ lérí ọwọ́ tọ́lọ́run ní ọkọ̀ sí, kí ló wí? Ó ní Rabbana
taqabbal minna innaka anta sami'ul alim.
Ó tún nídìí rọbẹ̀ Ọlọ́run ni, kò nídìí mọ́. Ọlọ́run ní akírun àti kí ṣó tún nídìí ká tún bẹ Ọlọ́run gbọ́ Ọlọ́run ọba tẹ́wọ́ gbà lọ́wọ́ wa, àṣó nídìí tọ́lọ́ lọ́lọ́run ọ̀gbá.
Allahu akbar.
Ọlọ́run ọ̀gbá bóun ti ní oṣé kọ́ lọ séhun. Kí láàmọ́ wá ṣe kọ́ngíná sí, kí láàmọ́ ṣe yànga sí? Kò sẹ́nìkan tó mérí bọ́m̀bẹ̀, àfá ò mérí bọ́m̀bẹ̀, ìmáàmù ò mérí bọ́m̀bẹ̀, jàmá ò mérí bọ́m̀bẹ̀, dàdá ní mọ́sálásí ò mérí bọ́m̀bẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fáwọn sọ̀hábà níjọ́ kan, ẹ wá o, Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má lérò ń gbé bá a ti ń ṣe yìí ó tó. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Illa billah.
Kèétó òun kọ́ ní ògbé wa wà àlìjánà. Àwọn tí sì ń bẹ pẹ̀lú ànábì Muhammad, àwọn ọ̀rọ̀ tí máa ń jẹ wọ́n lẹ́mìí pípọ̀ jù ní àá ṣe á ní wà àlìjánà, á lè wà àlìjánà, à ń kírun ẹ̀ẹ́n bọ́lọ̀ ló ní àmọ́ kí bẹ́ẹ̀ ni, à ń gbà àwẹ̀ bọ́lọ̀ ló ní àgbà bẹ́ẹ̀ ni, àbáyànjá àṣà ìdá àṣeṣì náà, àṣe jàmbá àpàyàn, gbogbo tó ní àmọ́ ṣe láàṣe, gbogbo tó ní àṣe là ń mójútó yóò ní bẹ́ẹ̀ ni. Tòun ti bẹ́ẹ̀ náà, àfikọ́ bá àlékè ọlá ọmọ ojú kò ń bi láì fi wà. Wọ́n wá béèrè lọ́dọ̀ ànábì ìrẹ́ gan kọ́?
Sallallahu alayhi wa sallam.
Hatta ana. Àgbọ́yé tí mẹ́ńbí hadith yìí ni wípé fi rẹ̀ lọ́kàn balẹ̀ sọ́dọ̀ ọba tó dá ẹ̀, má sì jẹ́ kí n tó ń gbélé ayé ṣe níṣẹ́ eré kan kó jọ ọ́ lójú. Ibi táfà ó ti ṣe wọ̀ nínì, ibi tó lówó ó ti ṣe wọ̀ nínì, ibi tí tálíkà náà ó ti ṣe wọ̀ nínì. Ààyè gbogbo àgé mọ́sálásí èmi mọ́ fọ́, kọ́dà mo lọ ra clean ni mo yọ kankan tí mò ń fọ́ sọ gbogbo ẹ̀dí tuntun lẹ́yìn náà ńkọ́, tọ́ba lè sọ fún yín pé òun rán òun ṣe.
Allahu akbar.
Tó lè ní kó rojọ́ clean tó fi fọ́ fóun. Àmúyọ zaka lọ́dún yìí, inú mi dùn, ara mi sì balẹ̀. Kódà gbogbo owó zaka tí mo papọ̀ lọ́dún yìí ó lé 100 mílíọ̀n. Mo yọ fún lámọ́yìn, mo yọ fún lámọ́yìn lágbájá mọ́. Tọ́lọ́run lè ní bó ti lọ yọ tó ní náà mi gbà.
La ilaha illallah.
Mọ́sálásí kínní èmi mọ́kọ́ parí, Ọlọ́run lè ní mi gbà. Kí wá ní fàárí? So ìròrí yìí ni ọmọ wá fún kó wá wípé ǹjẹ́ tí mo ṣe yìí, ǹjẹ́ Ọlọ́run ṣe látẹ́wọ́gbà ní kó wọ́n ọmọ padà sẹ́yìn wípé bí n bá tún ṣe mí kí n tún múra sí jù báyìí lọ. Kódà láàrin lọ́kọláya.
Na'am.
Ọlọ́run ní agbọ́ràn fún ká fọ́kọ ẹni, ǹjẹ́ mo gbọ́ràn fún? Ǹjẹ́ n tí ń fẹ́ ni mò ń ṣe? Mo sì ń gbọ́ràn, mo ń tẹríba. Ṣé tẹríba ni náà bá tọlọ́run mo bá tànábì wa Muhammad mu?
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ohun tá a bá ń ṣe ní gbogbo ìgbésí ayé wa, tẹ́ mọ́ ọ̀rọ̀ tí ń tẹnu wa jáde, tẹ́ mọ́ rìn ẹsẹ̀ wa, ká máa bira wa léèrè, ká sì máa padà sẹ́yìn wípé ǹjẹ́ bí mo ti lò gbésí ayé mi lónìí tilẹ̀ fi ṣú yìí, ṣọjọ́ mọ́ bọ́lọ́run ti ní a máa lò.
La hawla wala quwwata illa billah.
Ǹjẹ́ gbogbo ìbádà tí mo ṣe yìí inú Rọ́jàbù la bọ́ sí, Ọlọ́run ọba àlékè ọlá kó bá wa ṣọ́ wa ká bá délẹ̀ pẹ̀lú dáadáa.
Àmín.
Kí Ṣàbán náà dé bá wa pẹ̀lú dáadáa.
Àmín.
Òní níjọ́ kẹta nú Rọ́jàbù tí ń jásí pé Ramadan ń kóṣù 2, ó di ọjọ́ 3.
Bẹ́ẹ̀ni. Insha Allah.
Ọlọ́run abẹ́ ò jẹ́ ó dé bá wa pẹ̀lú dáadáa.
Àmín.
Kí ló fi ń palẹ̀ mọ́ di Ramadan náà? Inú Rọ́jàbù yìí náà, kí ni ìgbésẹ̀ rẹ̀? Mélòó ń tọ́lọ́run ọba tó ń ṣe? Èèyàn mọ̀ wọ́n wò bí mo ti ṣe tàtẹ̀yìnwá ní àwọn ibi tí mo kù sí ní ìyìn tó gbọ́dọ̀ kù síbẹ̀ mọ́ lérí àwọn eléyìí. Bẹ́ẹ̀ gbogbo ohun tá a sì láǹ sọ yìí, wàláhì ẹlòmíì ò bìkítà, kò tẹ́ ronú kan rí. Wọ́n ti ní àṣẹ ń ṣe ni. Ọ̀dà ẹlòmíì lọ mọ́sálásí lọ kírun náà gan pàápàá yóò lọ ní lílọ pé alájẹ yìí nìkan ní òkun jòkó ní ẹ dìde, àwọn yòókù yín lọ mọ́sálásí tí mú lọ mọ́sálásí nìní. Kò fẹ́ jẹ́ kọjá ọ̀dà lérun lérí.
Wọ́n bá sọ òun lẹ́nu.
Ká má bàa sọ òun lẹ́nu. Ntí mẹ́lòmíì lọ jímọ̀, gbogbo àwọn ọmọ rẹ̀ ló múra tán lé lọ́jọ́ orí bi lọ, bí ò síbẹ̀ kò ní lọ.
La ilaha illallah.
Òde tẹ́lòmíì wà ló bí ìtìjú wípé ń gbọ́dọ̀ kún jòkó ló jẹ́ orí bi. Ẹlòmíì ò finú fẹ́ dọ̀ tọrẹ rí. Ibi tó gbé tọrẹ túláàsì kan ló mú tọrẹ náà. Ó yẹ ká máa bíra wa. Ẹni ó finú fẹ́ dọ̀ tọrẹ àtẹni tó tọrẹ ń túláàsì. Wọ́n náà fúnra ẹ lésì lọ́dọ̀ rẹ̀. Bọ́bá tẹ̀ gbalada, ǹjẹ́ ó tó fi wéra wọn? Lóòótọ́ ọrẹ lọ́ta, ntọ́lọ́run ní àṣẹ ló ṣe. Kí ló mú ọ ṣe? Ọtí ká lára lánú pé Ọlọ́run ọba ló ní àṣẹ ló fi ṣe é ni, àbí nǹkan kan ló sún ẹ débi kó ṣe? Ẹni tó kówó sínú ilé nísìn, táwọn kan sì ń gbẹ̀ǹgbẹ́ lọ́dọ̀ ẹ̀, ó sì fọwọ́ lẹ́rán, kò dá wọn lóhùn. Nínú ẹbí rẹ̀, àwọn èèyàn, àwọn ọmọ tó kọ́ṣẹ́kọ́ṣẹ́ tí wọ́n rí bí ṣiṣẹ́, ó fọwọ́ lẹ́rán, kò ràn wọ́n lọ́wọ́. Ńgbà wọn á ní wọ́n mú ẹrù ẹ̀ kan, ẹrù náà ń bọ̀ láti ìlú òyìnbó, ẹrù náà sì fẹ́ wọ owó tó torúkọ. Ìgbà yẹn náà ni ẹ ṣe sàárà, ẹ̀yin náà ẹ máa ṣe sàárà. Ìgbà yẹn wàá gbowó jáde ní sàárà tó ń ṣe lásìkò òní. Ìwọ náà bí rẹ léèrè.
Ó ṣe ń torí tọlọ́run ni àbó ó ṣe ń torí nítorí? So àwọn ìrònú yìí ni ó máa pè ẹ́ lọ bí ibẹ̀ wípé a máa ń pọn mi dè òǹgbẹ ni.
Allah.
Gbogbo sàárà tí n bá fẹ́ ṣe nísìnyí nírètí kádánwò ó dé bá mi kí n tó ṣe é má.
Kí n tó ṣe.
Kí ni ó mú ẹ ronú gbogbo ẹ̀? Nígbà tí wọn náà bá dájò kó tó bí rẹ wípé mo sì ṣe sàárà báyìí, mo ṣe báyìí, mo ṣe nǹkan báyìí, ó máa bí rẹ pé eré kí ni mo ṣe é sí? Ṣé bọ́lọ́run ti ní a ṣe ni mo ṣe? Ṣé wọ́n gbà mí mọ̀ràn ẹ̀ ni? Àbí nǹkan kan ló gún mi ń kẹ́sẹ́ ni mo fi ṣe?
Allahu akbar.
Níta fẹ́ ló ń bí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ni. Ọlọ́run abẹ́ ọ, má dẹ́mi wa légbodò.
Àmín.
Ọlọ́run má dẹ́mi wa légbodò. Gbogbo ẹ̀yin jàmá wà nílé lọ́kùnrin àti lóbìnrin ní gbogbo àgbáyé ibi tọ́lọ́run ti ní ẹ láǹfààní àti máa wò wá àti máa tẹ̀lé Sunna TV Yorùbá.
Àmín.
Ọlọ́run máa ní àkíyèsí tiyín náà.
Àmín.
Ọlọ́run sì máa dáàbò rẹ̀ bò wá. Ọlọ́run máa yọ olùṣọ́ wa.
Àmín ya Allah.
Gbogbo gbèsè tá a jẹ ààyè yìí náà ní ká máa ṣàdúrà wípé Ọlọ́run má jẹ́ káyè náà ó parẹ́.
Masha Allah.
Ọlọ́run má jẹ́ káyè náà ó parẹ́. Gbogbo àwọn sábàbí ààyè yìí báyìí ó wo lè mọ nínú ìdààmú, Ọlọ́run má fi kankan wọn bẹ̀.
Àmín.
Gbogbo àwọn sábàbí ààyè yìí báyìí ó wo lè mọ nínú káyà òkè, Ọlọ́run má gbé bá wọn.
Àmín.
Gbogbo ẹ̀yin náà tó yẹ pé ẹ wà láàyè yìí tẹ̀ ń ṣiṣẹ́ ńbẹ̀ tí fi ń jẹ́ kí gbogbo ẹ máa lọ bí ti ń lọ. Ara iṣẹ́ Ọlọ́run kan làwa náà gbé dání. Ọlọ́run ò ní padà lẹ́yìn yìí o.
Àmín.
Ẹ̀yin jàmá wa nílé àti wà nù Rọ́jàb, akíra wa, akópalẹ̀mọ́ Ramadan. Ramadan náà ti súnmọ́ wa.
Masha Allah.
Ọlọ́run má jẹ́ á fi dárò wa o.
Àmín.
Ọlọ́run má jẹ́ á fi dárò wa o.
Àmín.
Ọlọ́run má jẹ́ á fi dárò wa.
Àmín.
Jẹ́ ó ṣojú wa ní ti dáadáa.
Àmín.
Gẹ́gẹ́ bá Nábì ti kọ́ wa, bá a ti máa ń gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Allahumma barik lana fi Rajab.
Àmín.
Wa Sha'ban wa ballighna Ramadana.
Àmín.
Ẹ̀rí Ọlọ́run ọba jẹ́ kí Ṣàbán, jẹ́ kí Rọ́jàbù yìí ká lò ó délẹ̀ lóhun àtayọ̀ àti ìfọkànbalẹ̀.
Àmín.
Kí Ṣàbán náà kó sì dé bá wa láyọ̀ àti ìdùnnú. Kọ́lọ́run wá jẹ́ kí Ramadan náà kó bá wa pẹ̀lú dáadáa.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.